الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run fún Ànábì wa Muhammad, gbogbo àwọn ará ilé Ànábì, àwọn sàhábà rẹ̀, gbẹni tí ó ń tẹ̀lé ìlànà rẹ̀, abẹ́lọ́run kò fi ìkẹ́ tí àtọ̀rọ̀ yìí kò fi kárí wọn. Ọ̀rọ̀ tí mo fẹ́ mẹ́nu lé ó ní í ṣe pẹ̀lú oyè jíjẹ ní ilẹ̀ Yorùbá. Yorùbá ka oyè jíjẹ kún, wọ́n sì rí sí nǹkan bàbàrà. Òun náà ni ó tún tì wá débi ọ̀rọ̀ oyè nínú ẹ̀sìn tó fi di pé òǹkàlùkù ń jẹ oríṣiríṣi oyè. So ló bá débi pé à ń jẹ mufti. Ẹ̀rí mufti, oyè ni tó ń jẹ́ oyè àtàkìrẹ́mì, oyè àpọ́nlé, oyè àpọ́nlé ni. So oyè iṣẹ́ ń bẹ, oyè àpọ́nlé ń bẹ. So oyè àpọ́nlé ni oyè mufti ilẹ̀ Yorùbá. Kódà títí mufti Nàìjíríà gan, oyè àpọ́nlé ni, kò kí ń ṣe oyè tó ní iṣẹ́ nínú, kò ṣe oyè tó ní iṣẹ́ nínú. So ẹni tó bá wá fi oyè pọ́nlé, ní tó dáa jù náà ni pé kó ṣàpọ́nlé ara rẹ̀ pẹ̀lú oyè yẹn. Nílẹ̀ Yorùbá, tí a bá ń wo òye sí ọ̀rọ̀ dáhàwà ní àsìkò yìí, a rí i pé èèyàn mẹ́ta náà ni ọ̀rọ̀ mufti ó jẹ́ bí gbajúgbajà ní orí ẹ̀rọ ayélujára lásìkò yìí. Mo sọ pé kò sáwọn mufti mi ò, mufti mi bẹ̀rẹ̀ kẹtẹ́ láwọn ìlú ilẹ̀ Yorùbá mi náà káàkiri. Àwọn mẹ́ta gbajúmọ̀ lásìkò yìí: mufti ti ilẹ̀ Yorùbá láti ọ̀dọ̀ ọba Oníwó of Ìwó. So bákan náà, mufti títí Ìlọrin, so látọ̀dọ̀ bàbá wa ọba Ìlọrin. Bákan náà, mufti ilẹ̀ Yorùbá míì náà wọ́n tó pè ilẹ̀ Yorùbá láti ọ̀dọ̀ àwọn arábítọ̀ sọ́dọ̀ Mudiru Markaz. So mẹ́tẹ̀ẹ̀ta tó gbajúmọ̀ lásìkò yìí náà nìyẹn. Àmọ́ ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ ní àsìkò yìí, òun náà ni pé mo fẹ́ sọ fún mufti ilẹ̀ Yorùbá tó wá láti Markaz wípé mufti, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. So ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tó bá jẹ́ pé mufti tẹ́ jẹ, iṣẹ́ tẹ́ rò pé fẹ́ ṣe níbẹ̀ ni pé àwa salafiyun, àwa ahlu sunna, àwa lè fẹ́ wá takù, lè fẹ́ wá bájà, fàbí àwa ni'ma, ẹ múra sí, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀. So kájọ gbé, kájọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Àmọ́ kó jẹ́ pé pẹ̀lú ìmọ̀ ni o, ìmọ̀ náà ní jẹ́ kájọ kẹjẹ bọ́, kájọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò. So ìyẹn ò bá wà lógìkì. So àmọ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí mo ṣe ń ṣàlàyé. So ní àárọ̀ yìí tí ń jẹ́ òní ọjọ́ Monday, tí ń jẹ́ òní ọjọ́ Monday tó ń jẹ́ 29 oṣù tá a wà yìí, ẹni pé oṣù kẹsàn-án náà ni mo rí ọ́díò yìí lórí, àbí fídíò yìí, fídíò mufti tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ́, bóyá níjẹta náà kọ́ ni wọ́n jẹ́ ni. So mo wá rí i pé ọ̀rọ̀ tí wọ́n ní wọ́n sọ, bóyá ìṣẹ́jú 10 àbí nǹkan kan ni mo fi gbọ́ lórí YouTube ni mo ti rí. Mo rí i pé àwa gangan ni mufti ń challenge. So ìbéèrè tán náà wá ń béèrè lọ́wọ́ wọn, ẹ̀dá kan, ṣé ìbéèrè ẹ̀sìn eléyìí kọ́lá ìkọ́ tàwhídì ní Markaz? Ṣé ìbéèrè nìyẹn? Àkí ń kọ́ tàwhídì ní Markaz. So òun náà wá ń sọ pé bẹ́ẹ̀ ni, ìyẹn ni mufti ń sọ bẹ́ẹ̀ wípé ẹ̀ kí ń kọ́ tàwhídù Mẹ́ta lọ́kan.
Mo agree pẹ̀lú wọn wípé ní wọ́n èé kọ́ tàwíìdù mẹ́ta lọ́kan ní Markaz.
Masha Allah.
Mo wá disagree pẹ̀lú yín pé ní bẹ́ẹ̀ ni Markaz èé kọ́ tàwíìdù mẹ́ta lọ́kan.
Masha Allah.
Tàwíìdù wo ni tàwíìdù mẹ́ta lọ́kan tí wọ́n èé kọ́ Markaz?
Naam.
Gbogbo lé kéwú tó bá já sí wípé ní madhab tí wọ́n wà, madhab àṣàìrà ni, wọ́n èé kọ́ tàwíìdì mẹ́ta lọ́kan níbẹ̀. Kí ni tàwíìdì mẹ́ta lọ́kan? Gbogbo ilé kéwú tó bá ti ń kọ́ tàwíìdù rùbùbíyà, tàwíìdù uluhiyya, tàwíìdù asma wa sifat, tàwíìdù mẹ́ta lọ́kan nù o.
Subhanallah. Ó ń torí àwọn Salafiyun náà ni wọ́n ń kọ́ tàwhídù mẹ́ta lọ́kan. Sọdákun, ṣé mẹ́ta lọ́kan sí àṣà mùsùlùmí ni, sí ìlànà mùsùlùmí ni, àbí ìlànà àwọn Christianity? Tó bá ṣe pé ẹnìkan lọ́sọ̀ yẹn, ẹnìkan wọ́n ń pè yín ní kèfèrí, wọ́n ń pè yín ní Christian. So ẹ kọ́kọ́ di eléyìí mọ́wọ́. Náà mufti ń ṣàlàyé pé Ibn Taymiyyah man laysa min as-salaf.
Ibn Taymiyyah laysa mina salaf.
Masha Allah.
Ibn Taymiyyah ò sínú àwọn sálàfù sọ́ọ̀lì.
Masha Allah.
Àwọn sálàfù sọ́ọ̀lì tí gbogbo ìjìmọ̀ wà lórí wọn ní pé ní àwọn tí wọ́n sẹ̀mí nínú àwọn salasatu al-qurun al-mufaddala, àwọn 3 century tó lọ́lá jù, kọ́rí ní tàbí sọ wípé ní khairul qurun kọ́rí ní summa alladhina yalunahu summa alladhina yalunahu, àwọn 300 years yẹn wí alálìkùá Ibn Taymiyyah wáyé láàrin 300 years yẹn.
Rárá.
Ìyẹn làbí sọ pé laysa mina salaf.
Masha Allah.
Ẹni ó di méní.
Naam, Ibn Taymiyyah ò sínú àwọn salaf lóòótọ́. Wọ́n tún wá ní wa laysa salafiyyan.
Ó di àkọ́kọ́ nù.
Ẹlẹ́ẹ̀kejì, wa laysa salafiyyan.
Bí tẹ́ ti parọ́ nìyẹn. Sheikh Islam Taymiyyah salafiyun, salafiyun, salafi ni wọ́n. Torí pé kí ni? Ìlànà àwọn tó ṣáwájú wọn ni wọ́n ń tẹ̀lé, ìlànà wọn náà ni wọ́n ń tẹ̀lé. So níbi pínpín tawhid pín ẹ̀rẹ́ bá gbogbo kí wọn kì í ṣe sálàfí, méjì kó yé yín pé ìlànà àwọn tó ṣáwájú wọn ni wọ́n tẹ̀lé. Àkọ́kọ́ náà, ọkọ̀ gbajúmọ̀ ni àwọn ọmọ ń sọ́dọ̀ wọn pàwọn ni wọ́n pín báyẹn. Káti wàhálà wọn náà wọ́n pín. Wàláhì innahu manqaba, manqaba, wàláhì ipò láńlá lè gbé Sheikh Islam Taymiyyah sí pẹ̀lú orú nǹkan yẹn. Torí pé kí ni? Wọ́n pín tawhid sọ́nà mẹ́ta abral istiqra'at wa tatabbu'at. Wọ́n wọ àyà Qur'an, wọ́n wọ hadith anabi, wọ́n wọ ọ̀rọ̀ àwọn afa salaf. Ẹ wọ́n lápẹjù nísìnyí, Imam Abu Hanifa alayhi rahmatullah, tó ń ṣẹ̀mí ní ó kú ní 150 years lẹ́yìn hijra. So náà tabi'u tabi'in, àwọn qurun mufaddala ni Imam Abu Hanifa náà lọ ṣẹ̀mí bẹ́ẹ̀.
Ìjà rínú àwọn sálàfù tí wọ́n pín tàwíìdì sí mẹ́ta?
Naam. Naam.
Tá a bá ti nínú àwọn sálàfù, nínú àwọn sàhábà, nínú àwọn àlíbà, nínú àwọn àlíbà, nínú àwọn àlíbà, nínú àwọn tábì, nínú àwọn tábì tábì, ajá sí wípé ní kìíní yẹn tuntun ló jẹ́.
Naam.
Ẹni tẹ́ ẹ sì ń pè ní sàlàfíyùn lẹ́tọ́ pé ní ó ń ṣe bí àwọn ẹni tó wà nínú 300 yẹn ti ń ṣe là ń pè ní sàlàfíyùn. Àwọn alẹ́ nìkan nínú àwọn 300 yìí tó pín tàwíìdì sí mẹ́ta.
Imam Abu Hanifa alayhi rahmatullah, tó ń ṣẹ̀mí ní ó kú ní 150 years lẹ́yìn hijra. So náà tabi'u tabi'in, àwọn qurun mufaddala ni Imam Abu Hanifa náà lọ ṣẹ̀mí bẹ́ẹ̀. So ìgbà tí ń sọ̀rọ̀ tawhid ar-rububiyya nínú tírà wọn tí ó ń jẹ́ al-fiqh al-akbar, fiqh al-akbar, ó ní man qala la a'rif rabbi fi as-sama aw fi al-ard faqad kafara. So kódà even ọ̀rọ̀ Imam Abu Hanifa yìí, ó tún fèsì kan tí mufti sọ níbi ọ̀rọ̀ yẹn náà nípa pé Ọlọ́run ò sí lókè ẹ, kò sí ní níbo lọ́run wá wà, níbo ló wà kó tó wà lókè aláràṣẹ.
Ìgbà tá ẹ bá ń sọ yìí pé ní Ọlọ́run ọba ó wà ní sánmà, àmì tún máa fi sàmà yìí, tafsiri àyà yẹn wọ́n wá ń tu wípé ní ẹ ń fọkàn balẹ̀ sí ẹni tí ń bẹ nínú sánmà ni, Ṣé Ọlọ́run nígbà tẹ́ bá lọ́lọ́run bẹ nínú sánmà, bó ló wà kó tó dá sánmà? Sánmà ló gbáwájú Ọlọ́run, àbọ́lọ́run ló gbáwájú sánmà?
Jalla wala yamut. Masha Allah.
Gbogbo ẹlẹ́gbọ̀n bíi Imam Abu Hanifa ní man qala la a'rifu rabbi fi samai aw fil ardi faqad kafara. Wọn lọ tó bá ní ìmọ̀ pé sókè lọ́lọ́run wà ní kí n tiẹ̀ mọ́bi tọ́lọ́run wà, kí o ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run. Wa kadha man qala innahu ala al-arsh, ẹni tó bá ní Ọlọ́run bẹ lókè àlàárà ṣí o, àmọ́ wala adri al-arsha fi samai aw fil ardi, àmì mi wàá mọ ibi tá àlàárà ṣí wà ń tèmi, sókè lọ́wọ́ àbí sílẹ̀ lọ́wọ́. Wallahu ta'ala yud'a min a'la la min asfal. Wọ́n ti bọ́ lọ́run tá a bá fẹ́ pè, tá a bá fẹ́ bẹ̀, ṣe bí ẹ̀mí òkè lẹ́mí wa máa ń lọ pọ́lọ́wọ́n bá wà, kì í lọ sí ìsàlẹ̀. Wọ́n ní laysa man wasafa rububiyyata wal uluhiyyata fi shay'in, àbí laysa min wasfi rububiyyati wal uluhiyyati fi shay'. Wọ́n lẹ́nu yẹn kò mọ̀ nǹkan kan nípa rububiyya Ọlọ́run, kò mọ̀ nǹkan kan nípa uluhiyya Ọlọ́run. Ẹ̀rí rububiyya wal uluhiyya iná ni Imam Abu Hanifa sọ jáde yìí. Wa ala ma rawa fil hadith wa alayhi ma rawa fil hadith anna rajulan ata nabiyya sallallahu alayhi wa sallam bi ammatin sawda. Wọ́n ní arákùnrin kan ó mú ẹrú kan wá bá nàbì, ẹrúbìnrin ni. Faqala, wọ́n ní wajaba alayya itqu raqaba, ó di dandan fún mi, mo dáràn kí n fi ẹrú sọmọ, ẹrúbìnrin kan sọmọ. Afa tujzi'u hadhihi, ṣé lè dá kí n fi sọmọ? Anabi sallallahu alaihi wasallam wọ́n ní amu'minatun ant, anabi ní sí mu'mini ni ọ́? Faqalat na'am, ó ní bẹ́ẹ̀ ni. Faqala ayna Allah, anabi wá ń bí obìnrin yẹn pé ń bolo lọ́wọ́ bá wà. Fa asharat ila as-sama, ọmọbìnrin yẹn wá náwó sí òkè. Faqala i'tiqiha fa innaha mu'mina, anabi ní ẹtú eléyìí kalẹ̀, mu'mini ni. Wàláyé tíra tí ń kà yìí, tíra Imam Abu Hanifa ni, tó ṣẹ̀mí ní 100, 150 years náà ló kú. So 150 years lẹ́yìn ìjírá náà ló kú. So tíra rẹ̀ níbi báàbù ithbatul uluw, ẹ̀rọ léwu nǹkan tí mo ń kà yìí mẹ́mẹ́ lọ́wọ́. Bákan náà, gbà tí wọ́n tún sọ níbi Imam Abu Hanifa tó ń sọ níbi alqawlu fi tafadul ayatul Qur'an, báàbù nínú tíra kan náà ní al-Fiqh al-Akbar, ó ní wa kadhalika al-asma wa sifat, ó ní àwọn orúkọ Ọlọ́run àtàwọn ìròyìn rẹ̀ ẹ̀wù, kulluha mustawiyatun fil 'azama wal fadli la tafawutu baynahuma. Ó ní gbogbo wọn pátápátá, gbogbo orúkọ Ọlọ́run ọba bákan náà ni wọ́n ṣe jẹ́ níbi títóbi àti níbi lílọ́lá. Sọmọ́mọ́ Abu Hanifa ló fi rinlẹ̀ yìí nìsín, rububiyya, uluhiyya, asma wa sifat tẹ́lẹ̀ gbọ́rí. Sheikh Islam Taymiyyah kọ́lọ́wọ́kọ́ sọ, àwọn kọ́nà pẹ́ tawhid, àwọn tó ṣáwájú wọn.
Lidhalika qultu Ibn Taymiya laysa mina salaf wa laysa salafiyan.
Idan Sheikh Islam Ibn Taymiyyah salafiyun, salafi ni wọ́n tẹ̀lé lánàá àwọn qurun al-mufaddala. So bákan náà, ẹ tún sọ̀rọ̀ kan bẹ̀ pé ẹ kíyàn ní pé Ọlọ́run bá sọ̀kalẹ̀ kó wá ní kanuzuli hadha, kí wọ́n wá sọ pé mo ti sọ yìí pé tí ń jẹ́ mujassima nù.
À ń pè kíní kan ní àtẹ̀sím. Tẹ̀sím òun ni pé ní attribute, characteristics ọmọ ènìyàn, kẹ́ lọ attach ẹ̀ mọ́ Ọlọ́hun.
Masha Allah. Àgbọ́yé.
Nígbà tí èèyàn máa ń sọ pé ní ìdá kẹta òru, Ọlọ́run á máa sọ̀kalẹ̀ láti sánmà ayé, èèyàn wá ń ṣe útúbà, ó wá fẹ́ demonstrate bọ́lọ́run ṣe ń sọ̀kalẹ̀, ó wá kúrò lórí pẹpẹ, ó wá bọ́lẹ̀ kànúzúlì ara ẹ̀ sí pẹ̀lú mi.
Hayyakumullah. Hayyakumullah.
Abadan, mujassima kan tashbihu náà máa ń pè yẹn, àwọn mushabbihu, àwọn mushabbiha nìyẹn, mushabbiha nìyẹn. Sẹ́ẹ̀rí ń tẹ́fẹ́ takò ẹ lọ lè gbó dáadáa fa irọ́ ni o, àmọ́ ẹ tún lọ lè wò ṣe tẹ́ bá ń sì sọ, tẹ́ bá ń gbé níbi gbèsè ra wọn, rọ́dùn yẹn ọmọ jẹ́ méjì nù, rọ́dùn yẹn ọmọ jẹ́ pé irọ́ lẹ gbé rárá lé ẹ̀ tún wá rí irọ́ nǹkan ẹ̀ tún rí sọ. Tafsir Tabari lóríṣiríṣi ayé lẹ́ti rí tẹ́ bá ní al-uluhiyya, rububiyya, rububiyya ní Tafsir Tabari ó tó nǹkan bí ọ̀nà 30 tí Imam Tabari ti lò. So bákan náà, al-uluhiyya ó tó nǹkan bí ọ̀nà 20 àbí 26 ni Imam Tabari ti lò tawhid, ti lo al-uluhiyya, al-uluhiyya, rububiyya. Sọdákọ̀ kí ni wọ́n kí ni jẹ́ tuntun sí yín tẹ́ wọ́n sọ pé ṣé Islam Taymiyyah ló mú wa?
Kọ́lá tẹ́tí wá ní tawhid tẹ́ ń pè ní tawhid mẹ́ta lọ́kàn yìí, àwọn ọmọ Mẹ́ríkàzì wọ́n mọ̀ sọ fún yín pé àwọn kọ̀ tàwíìbù tawhid ti Sheikh Jabrin. Ẹ lọ lè wádìí tí wọ́n ń lò ní Mẹ́ríkàzì àbí wọn ò lò. Tawhid yẹn ló wà ń bẹ̀, tawhid rububiyya, uluhiyya, asma wa sifati ń bẹ ń bẹ. Sheikh Jabrin rahimahullah, so àwọn ni wọ́n kó wá síbẹ̀ pẹ̀lú Dr. Kakuri, Professor Kakuri náà kó wá, wọ́n lò ń bẹ̀, wọ́n tọ̀rọ̀ àyìn jẹ. So Imam Tabari àwọn náà tó mú ọ̀rọ̀, mo fẹ́ mú ọ̀rọ̀ wọn kan jáde ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa wadaru alladhina yulhiduna fi asma'ihi. So àwọn náà mú ọ̀rọ̀ tawhidul asma wa sifati wá. Wọ́n ní fa innahu ya'ni bihi al-mushrikuna, táwọn wọ́n ní tí Ọlọ́run sọ ni pé wadaru alladhina yulhiduna, àwọn ẹlẹ́bọ Ọlọ́run bá ń sọ. Wọ́n ní wa kana ilhaduhum fi asma'illah, ilhadu tí wọ́n ń ṣe níbi orúkọ Ọlọ́run àti ìròyìn rẹ̀, annahu adilu biha amma hiya alayhi fasummu alihatahum wa awthanahum. Wọ́n gbórí kò níbi ntí Ọlọ́run fi sọ ara rẹ̀, wọ́n lọ ní fi ń sọ nǹkan mi, wọ́n fi ń pè òòṣà wọn. So ìgbà tí wọ́n tó ń ṣàlàyé wa aslamtu ma'a Sulaimana lillah nípa ọ̀rọ̀ Malkatu Saba tó ní èmi náà ju ojúṣe lẹ̀ pẹ̀lú Nabi Allah Suleiman, mo gbà fọlọ́run. Imam Ibn Jarir Tabari wá ní ó ní wanqadtu ma'a Suleiman, gómìnà yẹn ni mo tẹ̀rí wanqadtu ma'a Suleiman mud'inatan lillah, mo tẹríba fọlọ́run bí tawhid, pẹ̀lú pé mo ṣe níta mo gbà fún mufridatan lahu bil uluhiyya, mo ṣe Ọlọ́run níbi tawhid rẹ̀, mo sí lọ́kàn níbi uluhiyya rẹ̀, wa rububiyya àti níbi rububiyya rẹ̀, duna kulli man siwa, yàtọ̀ fún gbogbo nǹkan mi. Ẹ̀wọ̀n ọ̀rọ̀ tawhid rububiyya uluhiyya asma wa sifat gbọ́rí òun rèé o, tẹ́ni Ibn Taymiyyah ló kó dé, òun ló pín. So bí gbogbo àwọn afá ṣe mọ̀ bó ṣe pín láti ojú àwọn sọ̀hábà nìyẹn, kọ̀ọ̀kan ní kọ́lẹ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àlùwàlá, ọ̀rọ̀ ìrun tí ṣùrùtù rẹ̀, nàwákẹ́dù rẹ̀, àwọn fàrọ́ìdù rẹ̀, àwọn súnà rẹ̀, àwọn mustahabatu rẹ̀ tí ò ní àkọọ́lẹ̀, tí ò ní pínpín láyé àwọn sọ̀hábà, tí pínlẹ̀ ìgbà tán lọ tán pín, ẹnìkan kan ò sì sọ yẹn dé ebú, kò sì jẹ́ ebú torí tó lẹ́rìí ni, ní tí ò bá ti lẹ́rìí ni máa ń jẹ́ ebú. So ẹ dákun, mufti amójútó tí wọ́n bá ní wá ṣe, ẹ má ti pé tiwa lẹ fẹ́ rán, yóò sú yín lápé tiwa lẹ fẹ́ rán. Ẹ mójútó oṣù yín tẹ̀ ń tẹ̀ lẹ́ẹ̀ máa ń wò, tẹ̀ ń wò, tẹ̀ ń wò, ẹ máa wò èyí tó bá bá mú bẹ́ẹ̀, èyí tí ò bá bá mú, ẹ̀yin náà máa rí òdójútì rẹ̀, torí wọ́n yé fi oṣù, wọ́n yé fi àti àbí ìsábì, wọ́n yé fi ka oṣù, yíyọ rẹ̀ ni wọ́n máa ń wò. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ mójútó ń tẹ wá rán. So ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, mufti, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. So kẹ́ fi òǹkálukú lẹ̀. Àmọ́ tẹ bá wò pé àwọn sálàfí mo fẹ́ wá bá jà, mo fẹ́ wá ta kí wọ́n, yóò lè díẹ̀ o, yóò lè díẹ̀ o. So abẹ́lẹ́ wọn bá kó ṣàánú fún wa. Gbogbo nǹkan tí ò sí ẹ̀rí fún kílẹ̀mọ́ lẹ́ẹ̀rí wà fún, ntẹ́rí ò sí fún kílẹ̀mọ́ ní wà, ntọ́ wà kílẹ̀mọ́ ní kò sí fún, jápẹ́ sí Ọlọ́run làbá fẹ́ ṣe. So abẹ́lẹ́ wọn kó ṣàánú fún wa, kó fi ẹsẹ̀ wa lé ọ̀gángan òdòdó, wọ́n ṣe wá lẹ́ni tí yóò rí rọ́lẹ̀ tí ó máa tẹ̀lé, wọ́n ṣe wá lẹ́ni tí ó rí òdodo ńlẹ̀ tí ó padà kó mẹ́. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم لا تجعله ملتبسا علينا فنضل. سبحانك اللهم وبحمدك، وأشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.